Adé mẹ́ta tó sá wọlẹ̀ níwájú mi, Olúwa sọ pé adé mẹ́ta túmọ̀ sí ọdún 3. Ọdún 3 yẹn túmọ̀ sí ikú àwọn ọba, mystery death lórí àwọn ọba.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí àwọn tó bá ń tẹ̀lé mi dáadáa, wọ́n ti máa mọ bàbá tí mò ń sọ yìí, bàbá Nasiri, Israel Nasiri. Ṣe rí message tó tún give lénìí, in fact, ó lẹ́tìkẹ́, ó lékè nǹka. Ìgbọ́n tó ṣe ń jókòó tí wọ́n Nàìjíríà wẹ́ we sit down one Nàìjíríà o. Then ẹ̀yin ọba, it is well. Ó yá, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ, nítorí màá play ẹ̀ fún wa kẹ́ wá lọ gbọ́ ọ̀rọ̀ kì í síbẹ̀. Kì í ṣe tí mi nìkan ló máa gbọ́ ẹ o, ẹ̀yin náà ẹ wá lọ gbọ́, kẹ́ wá bá mi fi comment síbẹ̀, kẹ́yìn náà wá fi làákàyè kẹ́ ṣe kí ni kẹ́ fi gbé ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ẹ̀yin náà ẹ wá lọ gbọ́.
Eléyìí fún ti Nàìjíríà, kí n tó parí fún ti Nàìjíríà. One message Nàìjíríà rẹ̀ yìí, ọba àwọn bá sọ fún mi o, solution méjì ní Nàìjíríà ní. Ẹ lè criticize mi o, ẹ lè má criticize mi o, kò kàn mí. Solution méjì ní Nàìjíríà ní lọ́ba àwọn bá sọ fún mi. Èkínní, kí Nàìjíríà ó yí padà nínú ìwà búburú, káàánú ó ṣiṣẹ́. Èkejì, Nàìjíríà, ọ̀nà àbáyọ èkejì ní pípín. Bá lọ ẹgbẹ̀rún, àwa wọ̀nyí ti lè lọ o, bá lọ ẹgbẹ̀rún ayé láyé, ọba àwọn bá sọ fún mi pé nǹkan méjì tí yóò ṣẹlẹ̀ sí Nàìjíríà nìyẹn. Solution Nàìjíríà nìyẹn. Kò sí 2027, 2028, kò sí solution fún Nàìjíríà. Méjì yẹn kan yí padà, torí pé ọba àwọn bá sọ fún pé àwọn ọ̀tá orílẹ̀-èdè ní orílẹ̀-èdè, kọ́kọ́rọ́ orílẹ̀-èdè wà lọ́wọ́ ẹ̀. That is number one. Ẹ kọ́lẹ̀. Number two, ìjọba Tinubu, mo ti sọ fún wa, nǹkan mẹ́ta, àmì mẹ́ta níjọba yẹn yóò mú jáde: ẹ̀tàn, ọ̀fọ̀ tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìjọba. Ẹ̀kẹta ní ìnira. Wọ́n lè má tàn yín, wọ́n yọ dọ́là, wọ́n yọ pé irọ́ ni o, ẹ̀ tí ì rí kankan o. Ní tó wà lówájú orílẹ̀-èdè ó pọ̀ ju tẹ̀yìn rí. Kémi ìṣolóṣèlú kó bàjẹ́ fọlọ́ṣèlú, àwọn tó jọmọ ìsún bẹ́ẹ̀ ni o, kó bàjẹ́ fún wa. Kí ni wọ́n fẹ́ wá dọ̀dọ̀ olóṣèlú? Kí ló kà mí kà wọ́n? Ìyẹn number two. Number three, ní ti Onítìrí nílẹ̀ Yorùbá, mo sọ fún wa tipẹ́ ní bí ọdún 4 sẹ́yìn. Mo ní mo rí obìnrin kan dìde o, inú omi náà ti gbé dìde. Mo ní mo rí wípé ó fẹ́ ba. Ẹ lọ wo message mi tipẹ́. Mo ní mo rí pé ó fẹ́, wọ́n gbé dìde láti destabilize Yorùbá nation. Ó ti pẹ́, ọdún 4 sẹ́yìn, bí i 2020, 2020. Mo ní mo rí obìnrin yìí o, ó ń bọ̀, mi ò mọ bí ó ti fẹ́ wá o. Ọba àwọn bá sọ fún mi pé gbogbo ẹnikẹ́ni tó bá ń tẹ̀ lórí Onítìrí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni yóò ké àbámọ̀ kẹ́yìn. Ẹ lọ kọ́lẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi pé ọ̀rọ̀ Onítìrí, kílẹ̀ Yorùbá nation ká má tiẹ̀ rí sí i, pé kò ní nǹkan kan, pé wọ́n sponsor rẹ̀ láti ba ẹgbẹ́, láti ba ìlépa wa jẹ́ ni. Ẹ má worry, èmi ò bẹ̀rù wọn o. My name remain the same. Iṣẹ́ ìnáṣẹ́ Olúwa gbé mi dìde. Ẹni wá lọ́yìn wá yàn. My number remain the same, 08038030562. Ìbẹ̀rù kankan, Ọlọ́run nìkan ni. Ìyẹn nípa ti Yorùbá. Another one, mo sọ nípa ti àwọn ọba pé mo rí àwọn ọ̀tọ̀kùnú ilẹ̀ Yorùbá, àwọn ọba Gbogbo wọn wà nínú ọkọ̀ kọ̀ǹdẹ́ lọ gún aginjù. Ẹ gbọ́ mi, torí àwọn kan pè mí, wọn ò gbọ́ mi dáadáa. Mo ní ọba àwọn bá sọ fún mi pé ìrìnàjò yẹn o, àwọn kan kóra wọn jọ ò ní ìsìn, wọ́n ṣe ìjọba kan ní ilẹ̀ tó dẹ̀ máa, wọ́n dẹ̀ máa kó gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn àgbààgbà ọba ọba ilẹ̀ Yorùbá. Ìgbà tí wọ́n bá rin ìrìnàjò yẹn, ní òpin rẹ̀, inú igbó ni wọ́n á já sí. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi pé ẹni tí mi ò rí inú ẹ̀ ni ọba Ìjẹ̀bú Òde. Mi ò mọ tí ìyẹn mì ní o, bóyá ọ̀tá rẹ̀ fẹ́ kú o, bóyá mi ì mọ tí ó mì láàárín ọdún tá a wà yìí sí 2027, mi ì mọ tó mì ní, ṣùgbọ́n ohun tí mo rí nìyẹn. Bóyá, I don't know, bí mo rí dé nìyẹn, mi ì lè fi kún nǹkan Ọlọ́run. Ọba àwọn bá dẹ̀ sọ fún mi pé bí ilẹ̀ Yorùbá bá rò pé àǹfààní kan máa wá nínú ìjọba Tinubu yìí sílẹ̀ Yorùbá ni o, ẹ̀kan sùn ẹ̀, ẹ̀kan sùn ẹ̀, pé àǹfààní kan máa wà o, pé ilẹ̀ Yorùbá máa ṣí ìwú ẹ o nínú ìjọba Tinubu tó lọ yìí. Olúwa ní kò sáfàní kankan tá a fẹ́ jẹ ń bẹ́ẹ̀, torí mo rí i pé mo rí gbo wọ́n kó àwọn abọ́ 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 ńláńlá tá a fi ń gbé omi ní òjò láyé àtijọ́ yẹn, wọ́n gbé àwòrán Tinubu, gbogbo ẹ̀, gbogbo abọ́ yẹn náà pín sílẹ̀ Yorùbá pátápátá. Mi ò rí nǹkan kan nú rẹ̀ ju àwòrán Tinubu àtàsíà àsíá wọn, kò sí nǹkan kan. Kí lélẹ́ òfo nílẹ̀ Yorùbá yóò bá jáde nínú ìjọba Tinubu pé kò sí àǹfààní kan tíjọba yẹn máa achieve ní òpin ìjọba yẹn fúnra ara rẹ̀. Àtòun àtàwọn tá a jọ ń ṣe lọ, wọ́n máa dalẹ̀ ara wọn, ó máa dàrú lópin. Ẹ lọ kọ́lẹ̀, ọba àwọn bá sọ bẹ́ẹ̀ fún ẹ, lọ kọ́lẹ̀. Mi ò wá tí ń rùn nù kan mọ́ fóònù. Ìyẹn nípa ti ilẹ̀ Yorùbá. Ní Ọ̀yọ́ lọ́dọ̀ bàbá Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ṣe ọ̀tá mi o, ṣùgbọ́n ìjọba Ọ̀yọ́, ó dalẹ̀ ìjọba yẹn, àfi tó bá béèrè fún àánú. Òpin ìjọba rẹ̀ lọ́yọ̀ọ́ ó máa burú o, but kò wá sí táànú ò lè ṣe o. Mo sọ fún wa nípa ti Wike pé mo rí pé ó já sóko já málẹ̀, kò sá sọ pé Olúwa sọ fún mi pé òṣèlú rẹ̀ ti bàjẹ́. Mo sọ fún wa o, lórírírí ti El-Rufai káàkiri, mo ti sọ gbogbo nǹkan tọ́lọ́run rán mi sí wa. A lè wá bú mi o, mi ò ní búburú sí orílẹ̀-èdè o àbí ilẹ̀ Yorùbá o, bọ̀ lábẹ́ bó ti hùn ó rí o, ó lè pẹ́, ó lè yá, Yorùbá Nation máa dúró. Mi ò mọ ìgbà rẹ̀ o. Mo dẹ̀ sọ fún wa kí Sunday Igboho ẹ̀tàn yìí ká ní ìsí o, kó ṣe bí ọkùnrin, kó dẹ̀ dúró o. Ẹ má bínú o, àwọn ọ̀kan kan tí mo sọ fún wa nìyẹn, kí àwọn ọmọ Ọlọ́run kí ó dẹ̀ gbọ́. Tó finally, mo parí ọ̀rọ̀ mi ní ìkóríta yìí. Mo parí ọ̀rọ̀ mi ní ìkóríta yìí. Ẹ tún gbọ́ o, mo rí àwọn èèyàn tó pọ̀, ẹsẹ̀ wọn ò kanlẹ̀, wọ́n wà lóko òfurufú, ẹsẹ̀ wọn ò kanlẹ̀, kò kànrun, wọ́n lẹ lébẹ̀ lébẹ̀ sí wọn, wọ́n pọ̀, ẹlòmíín sunkún, ẹlòmíín rẹ́rìn-ín. Olúwa, kí ni ìtumọ̀? Olúwa ní kí n wo ẹ̀yìn wọn, wọ́n lẹ lébẹ̀ ikú, ikú, ikú. Olúwa ní àwọn tí mo rí yẹn, àwọn tí ọdún 2024 sì fẹ́ kó kúrò láyé ni o. Ìwọ fún ara rẹ náà kó gbàdúrà ọ̀nà sùúrù pé àwọn tọ́dún yẹn ti fẹ́ kó kúrò láyé ló pọ̀ tí mo rí yẹn o. Olúwa, kí ló máa wá ṣe ọ̀nà àbáyọ báyìí nígbà tí èèyàn tó pọ̀ tó lè? Ọba àwọn bá sọ fún mi pé Ní gbogbo ìgbà ní oṣù tí òjò bá ti rọ̀, bó jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù, tá a bá ti rí ní any country tá a bá wà, kí a jẹ́ kí òjò yẹn kó pa wá. Ó lè má ju, bó jẹ́ anywhere, ó lè má ju 7 minutes, 9 minutes, kó sàrọ̀ kí a fi gbàdúrà pé kò sádùúrà tá a fẹ́ gbà, kò sí nǹkan kákà bèrè àánú. Olúwa jọ̀ọ́, fi àmì ọ̀run sí àmì ikú kúrò lára mi, fi àmì ọ̀run sí àmì ikú kúrò lára mi, pé àmì kan, ọ̀nà kan ṣoṣo tí òun lè èlò náà nìyẹn gẹ́gẹ́ bí àṣírí ọ̀run. Ọba àwọn bá dẹ̀ ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbàdúrà lórí oúnjẹ ojú àlá àti tàkúté níbi oúnjẹ, kí wọ́n kíyèsí pé wọ́n fẹ́ ṣe àjọ oúnjẹ ojú àlá fáwọn ọmọ Ọlọ́run láti fi rán àìsàn tí yóò gbẹ̀mí àbí láti fi ṣe wọ́n ní ìkà, kí gbogbo wa ká jọ gbàdúrà lórí àmì yẹn. Eléyìí finally, ẹnikẹ́ni tí ó bá ti kọ ìyàwó rí àbí ó kọ ọkọ rí, Ọlọ́run ní kan sọ kí n sọ fún wọn o, bóyá wọ́n lè gbọ́ eléyìí àbí wọn ò ní gbọ́. Ó kọ ìyàwó rí àbí ó kọ ọkọ rí, still yet ogun ẹni tó fi í lẹ̀ kò tí ì ṣẹ́. Ọjọ́ tí ìwà àti ẹ̀ pàdé tó bá mọ̀, àbí bóyá kí n má sọ àṣírí, ẹ jẹ́ n sọ ní ọ̀nà tí ó lè gbà favour ohun wòlíì, kí n má tú gbogbo ẹ̀ pátápátá. Pé o fẹ́ ọkọ o fi í lẹ̀, o fẹ́ ìyàwó o fi í lẹ̀, sí náà o ti gbàdúrà gbàdúrà, ogun rẹ̀ sì ń jà ọ́. Olúwa ní kó kọ ìlú tíwà tí ẹ ti kọ́kọ́ pàdé sílẹ̀. Bí o bá mọ déètì tíwà tí ẹ kọ́kọ́ pàdé, kó kọ ẹ lẹ̀, kó wá lo déètì yẹn àti ìlú yẹn, kó o fi gbàdúrà ọjọ́ 3 tó parí oṣù 3, kó máa fi gbàdúrà. Olúwa tú mi lẹ̀ nínú ìgbèkùn ọkùnrin yìí. Olúwa tú mi lẹ̀ nínú ìgbèkùn obìnrin yìí. Ohun gbogbo tó bàjẹ́ mọ́ mi lára nípa ẹnì yìí, Olúwa bá mi ṣe àtúnṣe rẹ̀. Kó o lo ọ̀sún 3, òrùn 3 láti fi béèrè àánú tó parí oṣù 3, ọjọ́ 3 tó parí oṣù 3, bó jẹ́ 28, 29, 30, 28, 29, 30, ọjọ́ 3 tó parí oṣù 3, kó o gbà ó. Bó bá wá jẹ́ pé o kọ ìyàwó méjì mẹ́ta, ọkùnrin méjì mẹ́ta, lo ọjọ́ yẹn láti ṣe gbogbo rẹ̀ fún wa. Kí ìgbèkùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà nínú ìgbè. Mo rí ẹ̀wọ̀n ńlá, wọ́n dẹ̀ kọ ẹ̀wọ̀n àṣìṣe ìgbéyàwó, tí mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ gold níbẹ̀. Olúwa sọ pé ayé tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ láyé àṣìṣe àbí ìkọ̀sílẹ̀ ìgbéyàwó. Ẹ lọ kọ́lẹ̀, ẹ bá mi pín mẹ́sẹ̀gì fún àwọn àyànfẹ́. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ẹ má sì gbàgbé wípé mo sọ fún wa pé ká gbàdúrà fáwọn bọba. Mo rí adé mẹ́ta tó sá wọlẹ̀ níwájú mi. Olúwa sọ pé adé mẹ́ta túmọ̀ sí ọdún 3. Ọdún 3 yẹn túmọ̀ sí ikú àwọn ọba, mystery death lórí àwọn ọba ní 2024, láàrin àkókò yìí sí 2027. Ká gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ ọba tá a dá tá a tẹ̀ nírètí kú sí yóò kàdádé kú. Ká gbàdúrà o, k'Olúwa kó jọ kí wọ́n dẹ̀ gbàdúrà ọjọ́ tí wọ́n dé adé, kí wọ́n fi gbàdúrà, kí wọ́n fi gbàdúrà. Ẹ bá mi pín mẹ́sẹ̀gì fáwọn bàbá àtàwọn ọmọ Ọlọ́run. Olúwa yóò wà pẹ̀lú wa o. Eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o nípa ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Eléyìí ṣàsọtẹ́lẹ̀ o. Nìbàdàn ni mo fẹ́ sọ ẹ̀, ní gbogbo ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, torí àwọn kan pè mí pé mo sọ nípa ìjọba Ìbàdàn. Ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn la fi ń ṣe akọ nílẹ̀ Yorùbá pé ọba wọn ẹ̀ dàrú, pé ọba wọn Ọlọ́run ń ràn wọ́n lọ́wọ́. So kò sí tó báàdì pé a fẹ́ jọba nílẹ̀ Ìbàdàn àbí nílẹ̀ Yorùbá. Òmù-Àrán Odò Ọwá, Ìlọ́fà, àárín ìlú Odò Ọwá àti Ìlọ́fà, ìlú yẹn ò tó gbogbo àdúgbò, ìlú méjèèjì yẹn ò tó àdúgbò kan nílẹ̀ Ìbàdàn. Ọba tó wà ń bẹ̀ lọ bí 13 láàárín ibi kékeré yẹn. Ọba tó wà ní ibẹ̀ Ọ̀kọ̀tún gbogbo ẹ̀ ó wà lọ ní 13. Kò tó àdúgbò kan, kò tó street kan nìbàdàn. Sọ pé ká jọba kì í ṣe nǹkan búburú, ṣùgbọ́n àwọn èèwọ̀ kan wà nílẹ̀ Yorùbá tí ò yẹ kó ṣẹlẹ̀. Àwa tẹ̀ rò pé bóyá kò sí bàbá Ọọ̀ni of Ifẹ̀, bóyá Ọọ̀ni of Ifẹ̀ ò exist máa dán nù, torí gbogbo nǹkan tá a rí nílẹ̀ Yorùbá yẹn, àwọn ọmọ wa ṣé wọ́n sì máa bá nǹkan kan ní ìsìn kí ọba ó jọba tán kó tó sọ pé òun tó fẹ́ jọba. Àwa ó dé adé pálí, ó tún dé adé míì, from king to king. Àwa ò gbọ́rú ẹ̀ rí. Ìtọ́dẹ̀ ṣẹlẹ̀, òṣèlú wá wá lọ́dún 8, ó wá ba gbogbo ìpìlẹ̀ àwọn bàbá ńlá wa jẹ́. Gbogbo Ọ̀yọ́, Ìbàdàn nìkan gbogbo ni wọ́n gbogbo ọmọ Yorùbá fi proud pé ọba wọn ò dàrú rí. Ṣèyí Mákindé débẹ̀, ó da gbogbo ẹ̀rú pẹ̀lú àwọn ọmọ àlè tó sọ pé àwọn ìjọba páálí káàkiri, ọba ọ̀run àpá ìdí. Ah ah, wo dádé ìkíní wà tó dádé ìkejì, èmi ò gbọ́rú ẹ̀rí. Adé ńlá, adé kékeré, ibo la ti ń rí gbogbo wọ̀nyẹn nílẹ̀ Yorùbá? All is well. So èmi ò gẹ́ nìkan kan. Àwọn ìtàn tá a gbọ́ rí, ẹ wò ó ní ìsín, wọ́n bẹ̀rẹ̀ sí í wá lọ́nà káàkiri, wọ́n pa àwọn èèyàn, wọ́n gbé èèyàn, wọ́n gbé káwọn èèyàn lọ pa nílẹ̀ Yorùbá yìí náà. Finally, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, mo sọ fún wa lọ́dún tó kọjá wípé ọdún tó le jù láyé àtọ̀run t'Olúwa sọ fún mi pé fún mi lélẹ̀. Mo béèrè àdúrà lọ́wọ́ gbogbo yín, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà yìí tó bá lè gbààwẹ̀ fún mi, ẹ gbà á. Ọlọ́run sọ fún mi lọ́dún tó kọjá pé Násùrù ọmọ mi, 2024 lọ́dún tó le jù láyé fún ọ, tó o bá ti làjá, tó o ṣe gbogbo ẹ̀ pé ìtọ́jú mi ti rí lọ́dún yìí, all is well. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Ẹ má jẹ́ kí ogun ṣeéṣe ó borí mi, ẹ má jẹ́ kí ogun àwọn èèyàn búburú ó borí mi. Ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi kí n lọ láì ṣẹ̀sín, kí n kú òòlà, kọ́lọ́run fi kú bu àṣírí mi, eléyìí tí màá fi kú ò, tí màá fi kú òun Olúwa, tí màá fi di kòròfo, kí n má di wò lánàá, kí n lọ ní àkókò bó kù díẹ̀ kí èso borí, káwọn èèyàn búburú nínú ìjọ mi bá ṣe é sì já tán fi ń gbógun tì mí. Mi bá ṣe é sì já. Ìskáyà ó lọ sí London lọ ṣèsọjí. Ẹ wo obìnrin tó interpret fún kí màmú wọ̀tá tó interpret fún Ìskáyà tí bàbá Ẹ̀sọ́ Ládélé fẹ́ lọ ṣe praise night lọ́gọ́sì ní ìlú òyìnbó. Kò sọ́mọ CAC ńbẹ̀, kò sí bàbá Yẹwà ńbẹ̀, kò sí Níyì Adédòkun ńbẹ̀, kò sí ọ̀pọ̀lọpọ̀ àná ti ńbẹ̀, kò sí mọ́mí Bọ́lá rẹ̀ ńbẹ̀. Ó kà kó gbogbo àwọn ọmọ ẹ̀ẹ́dẹ̀ fẹ́ lọ ṣe sọ́jí CAC. Èmi ò róró eléèrí o, mi ò róró eléèrí o. So mo bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Ikú ò tọ́ mọ kú lọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi. Ikú kí làwọn ọmọ wa fẹ́ bá lọ́jọ́ ọ̀la? Ikú tí mò ń kú lọ ẹ̀, kí làwọn ọmọ wa fẹ́ bá lọ́jọ́ ọ̀la? Ikú kìí ṣe báyìí làwọn bàbá wa ṣe fi lélẹ̀. Ó ní mò ń kú lọ ẹ̀. Ẹ ṣàánú mi, ẹ gbàdúrà fún mi. Mo bẹ̀ yín, ẹ gbàdúrà fún mi. Èmi rí n tó ṣẹlẹ̀ sí mi, ó lágbára. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Olúwa yóò wà pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ ń gbàdúrà fún mi, gbogbo ẹ̀yin tẹ́ wá pín message káàkiri. Mo gbàdúrà lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́, ogun tó dé bá mi gbogbo láyé kò ní í ṣẹlẹ̀ sí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lísìn sí, gbogbo ibi tí èsì ti fẹ́ mú yín, àánú Ọlọ́run á farahàn o. Gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ pé kílẹ̀ Yorùbá má bàjẹ́, kí ìran tí ó ń lọ lọ́wọ́ yìí kó má bàjẹ́, àánú Ọlọ́run yóò máa bá yín gbé o. Orílẹ̀-èdè yìí, ìfẹ́ Ọlọ́run yóò dẹ̀ ṣẹ o. Àtèmi àtẹ̀yin á dé ọ̀run sinmi o. Ẹ gbàdúrà fún mi, mo bẹ̀ yín níyọ̀nù Ọlọ́run. Ó bẹ̀ yín ni o, mo bẹ̀ yín níyọ̀nù Ọlọ́run. Ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún mi.
N tí mo sọ nìyẹn. Mo parí ẹ̀ pé dáwọ́ dúró o, ìjì dáwọ́ dúró, ìjì tí ń jà nínú ayé wa ò dáwọ́ dúró. Lórúkọ Jésù, mo pàṣẹ fún ọ, dáwọ́ dúró. Fún àǹfààní àwọn ọmọ Ọlọ́run tó láwọn fẹ́ máa rí mi every Thursday, aago 6 àárọ̀ sí 9 ní nọ́mbà 4 God Grey Estate, Asimolowo Yakoyo bus stop, Mowe, Ogun State, at every second Saturday bákan náà ní aago 6 sí aago 9 àárọ̀. Fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí i lórí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin rédíò station, ẹ̀yin TV station tẹ́ ẹ̀ pín program mi, àtẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ṣé o. Mi ò ní ìkankan tí mo lè sọ fún wa yìí pé Ọlọ́run tó ní ayé àtọ̀run yóò dì wá mú dópin, and it is well with our soul. Ẹ ṣé o. My number remain the same, 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwa gbé mi dìde. Thank you, thank you, thank you. God bless you all.